Second, ṣé 22nd lè ní ṣá? Ọjọ́ náà ń sáré ni, kàn ń sáré, àwọn ibi tó ń sáré lọ. A kí ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì. Ṣé dáadáa ni gbogbo wa wà níbikíbi tí a ti ń wá jíjẹ àti mímu? Ní ta máa jẹ, lákòókò ń wá káàkiri tó máa jẹ wá. Ọlọ́run jẹ́ ká pàdé ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire àtúkù bó ṣe ń lọ lénìí. A kú iṣẹ́ lọ́tùn lósì. Kò kúkú ní sú wa, kò ní rẹ̀ wá. A dẹ̀ ní ṣe lásán. Orí ẹ̀ ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, kò ní sí pẹ̀lú ìyá rẹ̀.